Mo tún kí yín káàbọ̀ sórí ètò lónìí o. Ẹ kú déédéé ìwòyí. Ẹ ṣebí tá a bá ti ríra wa tó bá tójọ́ mẹ́ta, ẹ kú àti làákìra wa. Ọjọ́ Friday la pàdé gbẹ̀yìn. Ó rẹra lálẹ́ Sátidé, ó jẹ́ ajípẹ́ jí díẹ̀ láàárọ̀ Sunday. Ẹ̀yin olólùgbọ́ wa tẹ́ rí wa níjọ́ Sunday, ẹ má mà bínú. Ẹ a máa ṣe make-up, ẹ mọ̀ pé téèyàn bá carry over ní ayé ìgbà táwa school gbà ń, ẹ ó máa rọpọ̀ náà ni. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ètò Ṣọ́wọ́nyá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, àlejò ọ̀tọ̀ la mú wá lónìí. Ìwọ wa ti gbẹ́ja tó tóbi ọkọ̀ jàbìkíáfù. Àwọn èèyàn wá ń wọlé lọ́tún lọ́sì, mo rí yín o. Ọlásùnkànmí àríyí bí mo rí yín lórí Dayọ̀ Agbo Rédíò Agbo Media Diamond. Ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran, mo rí yín. Mahogany Dẹrẹsẹ̀, I can see you. Muyideen Àyànkúnlé, àwo tèmi tẹ́bá rárákùnrin lórí ìlú, ó kọjá bẹ́ẹ̀. Ọlásùnkànmí àríyí bí àwo Maka Spicy, bó o níṣẹ́ wà. Tósìn Oyètúnjí, báwo ni bàbá wa ń kọ́ o? Ẹ kú àbọ̀. Samuel Àrẹ̀mú Olúṣẹ́gun mọ́lẹ́yìn náà. Ayọ̀túndé Ayọ̀dìran, wọn ní well done sir. Ó kọjá bìkíáfù lónìí, ó ṣàprápra. Pásọ Fẹ́mi Fẹ́ndà ilé ìtẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o. Ó ní high praise òré gbọ́n sókè ń bọ̀. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Dayọ̀ Agboola Rédíò TV, network yẹn ń lọ́jà díẹ̀díẹ̀ ni. Àtẹ̀yìn tẹ́ wà lórí Baba ló ń ta, ẹ má bínú. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí Samis Dayọ̀ Agboola, àtẹ̀yìn tẹ́ wà lórí Dayọ̀ Agbo Media, ẹ̀ rí wa ketekete, ẹ̀ rí wa clearly. Ẹ bàbá wa rèé o, àlejò wa tò nínú fúnra wọn náà máa introduce ara wọn. Ẹ ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn ní chairman bí Baltimore District Coordinating Council, superintendent ni wọ́n. Ẹ wo oyè wọn pọ̀, mélòó mo fẹ́ sọ. Ruth Ọládé Adéjùmọ̀, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá wa Ọládé ọ̀rọ̀ pọ̀, mo rí yín. CAC orí òkè Kẹ́nánì, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Yẹ́mi sí Mákinwá, mo rí yín, ẹ kú àbọ̀. Ìyá wa Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good afternoon and happy new week. Ẹ bá kí àlejò wa o, bàbá wa rèé. Ẹ̀yin ẹ máa ń gbọ́ CAC Salvation Center, àbí kí làwọn anú gbàgbọ́? Salvation náà ni. Lẹ́yìn bá dẹ̀ sí ní Salvation Center, ó ti kójoro járí everything. Ọ̀dà ó dà ó dà ó dà, ẹ já lọ girigirigirigiri ká sáré béèrè orúkọ bàbá wa ká tó máa bá ètò lọ. Ẹ ká san o, dádì.
Ẹ ṣé.
Ẹ máa gbọ́ voice yẹn, wọ́n ti ń wàásù láì tí bẹ̀rẹ̀. Ẹ dákun bàbá wa, ẹ bá a sọ gbogbo orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín lé.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ pọ̀. Orúkọ mi ni Hezekiah Ọláwálé ọmọ Ìlúfóyè.
Hezekiah Ọláwálé ọmọ Ìlúfóyè. Ẹ dákun bàbá wa, Ìlúfóyè ń ṣe ìdílé ọba lẹ ti wá ní àbíbò?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìdílé ọlọ́ba méjì ni mo ti wá.
Ìdílé ọlọ́ba méjì.
Mo wá nídìílé ọba ayé, mo sì wá nídìílé ọba ọ̀run.
Ee, ó lẹ́gbọ́n yẹn o, eli kàbíkàbí. Wọ́n láwọn wá láti ìdílé ọba ayé àti ìdílé ọba ọ̀run. Ìlú fẹ́ oyè. Èyí tó túmọ̀ sí pé the town won the chieftaincy. Ẹ ṣeun bàbá wa. Ẹnìkan dámọ̀ kí yín o, Ayọ̀túndé Ayọ̀túndé, wọ́n ní ẹ kú àlejò bàbá Salvation Center.
Wọ́n kì í.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ bàbá wa, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín o pé ìbéèrè iṣẹ́ ìbéèrè mẹ́ta tó tẹ̀lé àwọn mẹ́rin ń máa kó pọ̀ ní. Wọ́n ní number one, inú ẹbí wo lẹ ti wá? Inú ìlú wo lẹ ti wá? Inú ìpínlẹ̀ wo lẹ ti wá? Orílẹ̀-èdè wo lẹ ti wá? Irú èmi báyìí, China lèmi ti wá. Èmi á máa sọ Chinese díẹ̀díẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ gbé tò yìí lórí Chinese, mo ní ká sọ Yorùbá. So ẹ máa sọ ìlú tẹ́ ẹbí tẹ́ ti wá, ìlú tẹ́ ti wá, state tẹ́ ti wá àti orílẹ̀-èdè tẹ́ ti wá, bàbá wa.
Ah, bó ti wù kó rí, èyí okùn ò ní gùn kó mọ́ níbi tá a ti fà á. Mo wá láti ìlú Èkọ́sìn.
Èékọ́sìn.
Ní Ọ̀ṣun State.
Èékọ́sìn ní Ọ̀ṣun State.
Ní ìpínlẹ̀ Odò Ọ̀tìn, ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn.
Odò Ọ̀tìn local government.
Local government, bẹ́ẹ̀ ni.
Lórílẹ̀-èdè wo nù, bàbá wa?
Lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹbí tí mo ti wá níbẹ̀ nílùú Èkọ́sìn náà ni à ń pè ní ilé Yánbílolú, wọ́n sì tún pè wá ní ilé agboolé Òkè Ayọ̀.
Agboolé Òkè Ayọ̀. Ilé Yanbilolú.
Àwa náà ń pè ní ọmọọba mẹ́ta àdóore, òrómọye òsùnmọye, ẹ̀ẹ́dínlógún ẹ̀ ń lo àgbà ẹ bá dó tilé tẹ́ rè jó tòde. Àwa náà ń sọ ọmọọba mẹ́ta ni wá.
Ọmọọba mẹ́ta.
Ìṣe wọ́n máa ń pè wá ní ọ̀kanjọ nídùú Ọ̀ṣun.
Ọ̀kan tó nídìí Ọ̀ṣun.
Ọ̀kanjọ lórí àgbọn.
Ọ̀kan tó lórí àgbọn.
Ọ̀kanjọ aláàkọ́sìn láì wé ilé.
Ọ̀kan jẹ́ alákẹ́sìn láwọn ilé.
Because ọmọọba Ọ̀yọ́ ni wá.
Ọmọ Ọ̀yọ́.
Ọmọọba Ọ̀yọ́ ni wá, bẹ́ẹ̀ ni.
Èkọ́sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wọlé o. Màmá wa Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Ezekiah Ọláwálé Ìlúfóyè, ẹ káàbọ̀ sí Dayọ̀ Agboola Rédíò TV sà.
Yes sir, ẹ ṣé.
Adéníyì Adébímpé Amúsàn, mo rí yín o. Àṣìyàn bí Olúṣẹ̀yẹ, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ruth Ọládé, ẹ wò ó, mo mọ̀ pé mo bá wa wọ́n ní mọ́mí nǹkan sà, First Lady Victoria Ojúọlá Ojú Olúwa Ìlúfóyè.
Ẹ ṣé.
Wọ́n ń bẹ. Ó dáa, bàbá wa, wọ́n ní ká bèrè lọ́wọ́ yín pé ẹ tó bí ọmọ ọdún mélòó o?
Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ṣẹ̀ṣẹ̀ ṣe 60 ọdún sẹ́yìn ni.
60 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ní àwọn ṣẹ̀ ṣe 60 ọdún sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dàbí ọmọ 42 years. Ẹ rí bàbá wa, wọ́n ṣẹ̀ ṣe 60 ọdún sẹ́yìn. Wọ́n lábẹ́ lọ́wọ́ yín sà pé kẹ́ ẹ sọ díẹ̀ nínú àwọn iléèwé tẹ́ ẹ ti lọ, kí ṣe gbogbo ẹ o, bóyá bí ẹyọ kan méjì, ẹ jẹ́ àsọ fún wa.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lọ sí ilé ìwé Baptist Day School.
Baptist Day School.
Èkọ́sìn.
Èkọ́sìn.
That's primary school.
Ní Ọ̀ṣun State yẹn kan náà.
Bẹ́ẹ̀ sì ní Ọ̀ṣun State. Mo rẹ̀ lọ sí ilé ìwé Baptist Modern School.
Baptist Modern School.
Èkọ́sìn.
Èkọ́sìn.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn ni mo tẹ̀síwájú, mo lọ sí Baptist High School, Ìrèé.
Baptist High Ìrèé.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn la tún tẹ̀síwájú.
So gbogbo ibi tẹ́ ẹ lọ, Baptist ni.
Baptist ni. Lẹ́yìn ìgbà yẹn la tẹ̀síwájú, mo sì wá lọ fún ilé ẹ̀kọ́ ti ajíhìnrere ní ti Iléṣà, gẹ́gẹ́ bí ajíhìnrere nígbà tí Olúwa pè wá fún sẹ́nu iṣẹ́ ìránṣẹ́, nígbà tá a fi iṣẹ́ tí a ń ṣe sílẹ̀ tí Olúwa pè wá. So mo lọ sílé ẹ̀kọ́ ajíhìnrere. Bí mo ti ń kúrò níbẹ̀, kì í tó béèyàn bá ti fẹ́ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni mo tún gba Ìgbàjà lọ.
Ìgbàjà.
Yes, ECWA Theological Seminary.
State wo nìyẹn wá sà?
Ní Ìgbàjà, Kwara State.
Kwara State.
Bẹ́ẹ̀ ni. Bí mo ti ń parí níbẹ̀ yẹn náà ni a tẹ̀síwájú díẹ̀ kó tó di pé Ọlọ́run ta wá pa láti wá sí òkè òkun.
Sórílẹ̀-èdè Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni. Bá a sì ti dé Amẹ́ríkà, láti ìgbà tí a ti dé, a wò ó pé nǹkan kékeré kì í tọkùnrin, àfi ká tó tẹ̀síwájú. So mo lọ sí Liberty University níbí.
Ìyẹn l'Amẹ́ríkà ńbí.
Lamẹ́ríkà níbí. So a dẹ̀ tún ti ṣe àwọn course pẹ́pẹ́pẹ́ Yeah, I'm a phlebotomist and I have my nursing assistant
Lóríṣiríṣi. Nurse assistant kìíní.
Certification.
Ó dojú ẹ̀ lónìí.
So bí a ti ń bá bọ̀ nìyẹn, but by the grace of God, gbogbo wọn yẹn a ti fìtì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀rí sẹ́gbẹ́ kan.
Iṣẹ́ ìránṣẹ́ ni Àdójúkọ bí eléyìí.
Iṣẹ́ Olúwa.
So kí Ọlọ́run kó di wá mú dópin.
Àmísà, àmísà. Àwọn èèyàn wá wọlé, wọ́n dẹ̀ ń béèrè ìbéèrè kan. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú ètò. Àṣìyàn bí Olúṣẹ̀yẹ, wọ́n ní mọ́ anointing Daddy Ìlúfóyè. Mi ò bóyá ẹ máa àwọn ẹyẹn nìyẹn. Àṣìyàn bí Olúṣẹ̀yẹ, wọ́n ní akínyìn, wọ́n ní mọ́ anointing Daddy Ìlúfóyè.
Ẹ ṣé.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ẹ̀dẹ̀kú ìnáwó ìgbéyàwó ti dẹ́bí o.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Wọ́n ní ẹ máa ṣe ti àwọn tó kù lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Samuel Aremu Olúṣẹ́gun, wọ́n ní kí ni nọ́mbà station tí a ti lè pe ẹni? Ok, nọ́mbà wa tá a lè pè wọlé sí, tá a lè bá wa sọ̀rọ̀, 443-410-2427. Ẹ lè pe bàbá wa kẹ́ ẹ kí wọn, àyè wà fún yín. 443-410-2427. Tẹ́ ẹ bá pe 443-760, n ò ní gbé o. Ìtẹ́ fi lè pè wá sórí ètò báyìí ní 443-410-2427. Ẹ pè wá, a máa gbé. Àṣìyàn bí ẹ̀yẹ àṣìyàn bí Olùṣeyẹ náà ni wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣeun, ẹ ṣeun. Yes, 443-410-2427, nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí lórí ètò nìyẹn. Tẹ́ bá pè wá sí yẹn, a máa pick ẹ̀. Abínú ṣàwà Tèmítọ́pẹ́, àbúrò mi láti Ìbàdàn, mórí ẹ o, bó ni àwọn ti bọ̀ ní kàmpù nìyẹn. Ẹ kú àbọ̀. Bàbá wa ní kábíyè lọ́wọ́ yín pé iṣẹ́ ìwàásù, iṣẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ sà?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa kò dàbí tòde òní.
Tàbí tòde òní.
Ìgbà tí a bá ti gbóhùn fún iṣẹ́ Olúwa, gbogbo ohun tí a ń ṣe pátá, a ó fi sílẹ̀, a ó dojúkọ iṣẹ́ náà.
Iṣẹ́ náà.
You see, àwọn máa ń fi tá a ṣe sílẹ̀ torí kó má bàa sí distraction.
Distraction.
Yeah, so àtìgbà yẹn tí Olúwa ti pè wá, that was 1983.
1983.
You see, so òun láti wà níbẹ̀.
Àwọn èèyàn ti ń pè wọlé. Ẹ tó ń pè wọlé wọn, ẹ ní sùúrù náà o.
Ẹ ṣé.
Ẹ já sáré gbé àwọn èèyàn. Hello. Àbí? Hello, ẹ káàsán o.
Hello, ẹ káàsán sá o.
Olúwa ṣeun o. Ẹ pẹ̀lẹ́ o, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wọ̀ o.
Ẹ káàsán o, a kú ìsinmi àná sá.
Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀? Orúkọ yín o àti tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Ruth Ọláìdé Ìyálóńjó, ọmọ wọn nílùú Ìbàdàn àti Gbọ̀ngàn. Mo fẹ́ kí bàbá wa nínú Olúwa ni o.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa ń gbọ́ o.
Ní Salvation Center. Bàbá wa Ẹ̀sìnkáyà Ọláwálé Ìlúfóyè.
Ẹ ṣé.
Ẹ káàsán sá o.
Ẹ ṣé.
Ẹ kú àbọ̀ sí Dayọ̀ Agboola Rédíò TV.
Ẹ ṣé gan, adúpẹ́ o, ìyá ló ń jó.
Mọ́mì wa ń kọ́ sá o.
Àlàáfíà ni, bàbá ló ń ta náà ń kọ́ o.
Mo dẹ̀ tó ní kí n kí wọn pé wọ́n kú ìnáwó ọjọ́, wọ́n kú ti ìgbéyàwó Sister Debbie. Wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Ẹ tó máa ṣe tàwọn ará yòókù náà o.
Amen, ẹ ṣé gan, adúpẹ́.
Lórúkọ Olúwa, wọn ní fi yín ṣe lómi lọ́jọ́ ti tàwọn yòókù náà.
Amen, ẹ ṣé, ire akárí, ẹ ṣé, mo dúpẹ́.
Àmín Jésù, àmín o.
Ẹ àbẹ̀yìn náà ṣerú ẹ o. Ẹ ṣé, adúpẹ́.
Àmín Jésù.
Thank you.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣeun o, mọ́mí wa.
Ẹ kú àlejò.
Ẹ ṣeun, àlejò ńlá gbáà.
Ẹja ńlá ni wọ́n yín gbé o.
Ẹja ńlá ni o, agbe lónìí. Àti ilé wọn tipẹ́tipẹ́.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun.
Yes, sir. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Agbádùn yín, agbádùn ètò yín lọ o.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ mọ enjoyment ẹ lọ, ẹ ṣé.
Okay.
Ẹ ká tó lọ, ẹjẹ́ á gbọ́ díẹ̀ lára orin ìlú lélẹ́yìí. Nígbà tí Ọlọ́run sọ nígbà wọn pé táwọn èèyàn bá yin òun, ó lókùúta ó dìde, àwọn èèyàn òkúta ọ̀tí ẹ̀ wá dìde báyìí. Gángan òkú ẹran ó ló fọhùn bí èèyàn, òun náà fi ṣe léyìí, wọ́n ní ìlú praise, níbi téèyàn ti ń fìlú yin Ọlọ́run lógo. Ìwọ tó lẹ́nu tó lè fi yìn, ó dẹ̀ wá ń kọ́ ni pé èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n ẹ̀yọ̀ kan tó ní gan, kí ló fi ń ṣe? Ó fi ń búyàn ni, ó fi yan Ọlọ́run. Ẹnìkan ló fa wọ ìlú ló fi lùlù yìí òré. Adéolú olówó yọ̀, ọba ìlú òré. Òré àtọdúnmọ́dún, ìlú ló sọ̀rọ̀ ọ̀hún. Òkú ẹran ló fọ̀n bí èèyàn ṣe ń gbọ́. Dúpẹ́ òre ìgbà gbogbo, èmi náà rè Olúwa. Èmi náà rè Olúwa ẹ̀. Mo wá dúpẹ́ tèmi, mo wá dúpẹ́ oore. Àbí láti ọjọ́ Friday tá a ti lọ, a tún padà sórí ètò lónìí, ètò Ṣọ́wọ́nyá. Ibikíbi tẹ́ bá ti ń wò wá, ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ojúmọ́, ẹ mọ̀ pé time yàtọ̀ síra wọn. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Bàbá ló ń tàbí Star Studio láti beam live to the world. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tán pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé for the first time ni, àlejò wa lónìí lórí ètò, bàbá wa chairman, alága, superintendent gbogbo ẹ̀ fún gbogbo Baltimore fábàdà, bàbá wa Pastor Ezekiah Ọláwálé Ìlúfóyè, àwọn làlejò wa o. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé orí ètò, nọ́mbà tẹ́ lè pè sí 443-410-2427. Ẹ pè wá, ẹ béèrè béèrè lọ́wọ́ bàbá wa.
Bẹ́ẹ̀ bá ṣe ń jọ ìwà náà, ẹ lè béèrè láti orí Facebook, bàbá wa ó dá yín lóhùn. Ẹ̀yin Adéolú Olówóyọ̀rẹ́ tá a mọ̀ sí ọba ìlú, ẹ wo òre. Mo ní ọ̀pọ̀lọpọ̀ wa lálẹ́nu tá a lè fi yin Ọlọ́run. Tán bá dẹ̀ wá ń kọ́ ní chọ́ọ̀chì pé èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà. Ahọ́n kan tó o ní, ṣé o ti fi yin Ọlọ́run tán, àbí kó o fi sọ̀rọ̀ ọlọ́rọ̀, kó o fi sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni? Awọ ẹran ló ń sọ̀rọ̀ yìí o. Ẹ gbọ́, gìtá ló ń sọ̀rọ̀ yẹn, ẹ gbọ́ bọ́ìsì èèyàn ń bẹ̀. Wọ́n yin Olúwa náà ni, kí wá ló mú wọ́ tó lè yin Olúwa lógo? Èmi dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi. Ẹ kó tó di pé awọ yàrá kéde, ẹ jẹ́ tún béèrè béèrè kan àbí méjì sí lọ́wọ́ bàbá wa, kí n dẹ̀ kí àlejò wa tó wọlé, Ṣọlá Elin, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá eléyìí láti Dayọ̀ Agboola Radio TV. Bàbá wa, wọ́n ní kí n sáré béèrè lọ́wọ́ yín pé ta ni ọ̀gá, ta lọ̀gá tó kọ́ yín níṣẹ́ ìwàásù? Tíráìlò mi àlóhùn lọ́gàá lọ́lọ́run lọ̀gá wa, ta lọ̀gá tó kọ́ yín níṣẹ́, bàbá?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa tí wọ́n ti di olóògbé lénìí, ọ̀dọ̀ wọn ni a ti láti ṣe túlẹ̀ tí a ti bẹ̀rẹ̀.
Túlẹ̀.
Bàbá Babájídé, Pastor David Olúlànà Babájídé.
Pastor David Olúlànà Babájídé.
Láti ìlú Iléṣà. Àwọn ẹlẹ́dẹ̀ General Evangelist fún Christ Apostolic Church ní ìgbà yẹn, fún ìjọ Apostolic ti Christi. So abẹ́ wọn láti bẹ̀rẹ̀. Àwọn gan dẹ̀ lọ̀gá wa nígbà tá a wà nílé ìwé. Àwọn lọ̀gá wa, àwọn gan náà tọ́ asọ́nà. So àwọn lólùkọ́ wa, àwọn náà ṣe gbogbo ẹ̀ fún wa nígbà yẹn. So ní ilé ẹ̀kọ́ wọn la lọ. Ilé ẹ̀kọ́ náà ti di gbígbòòrò lénìí.
Ó ti fẹ̀ sí
Nígbà tí a wà nígbà yẹn, àwa náà ní student, àwa náà ní kíláàsì kan náà la máa ń ṣe. Olùkọ́ kan náà la ní, òun náà sì ní bàbá. So and we thank God we were able to gain a lot from that school because ilé ẹ̀kọ́ ẹ̀mí mímọ́ ni, ilé ẹ̀kọ́ ẹ̀mí mímọ́ ni. Ìyẹn ló fẹsẹ̀ wa rinlẹ̀ lénìí, ní ò jẹ́ ká ti wó dànù, ní ò lè jẹ́ ká ti báyé lọ.
Òun lẹ́gbọ́n yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa sọ pé àwọn ò lọ́gàá, àwọn ò lọ́gàá, àwọn ò fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́gbà ẹnìkan. Ẹ wò ó, ẹ ní láti ní ẹnìkan tó yẹ pé ó máa mú yín mọ̀nà, tó máa mú yín ṣe gbogbo ẹ̀. Bàbá wọn dárúkọ bàbá Babájídé, bàbá wa Babájídé, Ọlọ́run ó bá fọ̀rún kẹ́ wọn. Àwọn èèyàn kan wọlé o. Royal Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run. Mo máa sọ pé èmi gan ọmọ Ọlọ́run lèmi náà. Ta ló pèrè lọ́mọ èṣù? Ẹ kú àbọ̀, Royal Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí yín. Bàbá wa Oyèkúnlé Azeez, professor, alága tiwantiwa rédíò nìyẹn káàkiri àgbáláyé. Bàbá wa Oyèkúnlé Azeez professor, mo rí yín o, ibà o. Bámikọ́lé Ebenezer, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Elizabeth, mo dúpẹ́, mo kí yín. Aaron Armstrong Jr., my dear friend, wọ́n ní, "Hello Dayo, my brother, I can see you, God bless you." Kó tó di pé àtúbẹ̀rẹ̀ ìbéèrè tó kù, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ já sáré wọ yàrá àkéde wa, torí pé àkó ìlérí ọtí dé bó wọ́n máa tì lọ́jọ́ wọn tí ẹ gbà wọ́n lé wa jáde bí ẹran ni. Wọ́n ní káre kówó wa, ẹbí tá a ti pa kọ́bọ̀kọ́bọ̀ tá a ti sanwó náà rèé. Ẹ já sáré yọjú síbẹ̀, ẹ dákun, ìṣẹ́jú kan ó dà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your great planning.
Pleasant.
Services. They will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní The Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
For the big planning. For sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Babalonta Production. The ultimate in audio visual. Babalonta Production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá kú mẹ́ẹ̀.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́.
Yes o.
Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday
Ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Friday Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà kájé búgbàjẹ́, polówó ọjà tàbó kóhun, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé búgbàjẹ́.
Mo ní ṣọwọ́yá lètò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́yá lètò tó lóyin ládùn, ẹ wá polówó ọjà káyé búgbàjẹ́. Ẹ wò ó, ẹ má pè wá sórí ètò, ẹ má pè wá sórí Facebook báyìí, àní gbé. Mo sọ fún yín, ẹ pè wá sórí 443 410 2427 kẹ́ bá kí bàbá wa. Mo rí yín o, alẹ́gẹ́sẹ̀ rífà, ẹ bá yẹ pè wá lè gbé. Mo rí yín ọ̀nà mi ẹ Òkèṣọlá, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní welcome on board, Daddy Lúfóyè. Wọ́n ní greet daddy for me. Daddy gan ó kì í yín fúnra ara wọn, wọ́n ń wò yín báwọn. Àpáta ayérayé eléyìí, ìyá àpáta, màmá call me on my cell phone. Ìyá rèé o, ẹ jẹ́ gbọ́ díẹ̀ náà kó tó di pé a túbọ̀ lórí ìbéèrè wa.
Láyé Jésù lápáta mi o, kò sábà bí rẹ̀ láyé.
Jésù làpáta tèmi náà, nobody man, kò tún sọ́ba bí rẹ̀ láyé. Àlejò wa tá ń gbà, àwọn bàbá wa tá a gbà lálejò lórí ètò lónìí, àwọn ni bàbá wa Pásítọ̀ Ezekiah Ọláwálé Ìlúfóyè. Àwọn ni aláṣẹ, àwọn ni agẹ́lì tán wà ní CAC Salvation Center. Ó wà ní 10710 Madosville Road, Randallstown, MD 21133. Mo ní ẹ má pè wá, ẹ bá fẹ́ pè wá wọlé, ẹ pè wá lórí 443 410 2427. Àwọn èyí tẹ́ ń pè wá sí yìí, Ọlọ́run ní bí á gbé o, àní gbé ẹ. So Adébọ̀ Àlùkò King, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlábàdé Ọláwùmí, ọ̀rẹ́ mi onífọ́tò, ẹ kú àbọ̀. Ayọ̀kúnlé Agúnbíadé, àwọn èèyàn yà ń wọlé lọ́tún lọ́sì. Elizabeth, mo dúpẹ́, mo rí yín o. Mísàlọ́, ẹ kú àbọ̀. Bàbá wa rèé o, bàbá wa Àlùfóyè, àwọn rèé lórí ètò lónìí. Daddy wa, wọ́n ní ká bẹ̀ lọ́wọ́ yín pé ṣé ẹ ti ṣe ìgbéyàwó?
Ah, A ti ṣègbéyàwó, ilẹ̀ sì ta sí díẹ̀.
Wọ́n ní ká béèrè pé ṣe lè rántí ọjọ́, date tẹ́ ẹ ṣègbéyàwó àtọdún tẹ́ ẹ ṣègbéyàwó?
Ah, ọjọ́ 23
Ọjọ́ 23 oṣù karùn-ún
oṣù karùn-ún ní 1986.
Òun lẹgbẹ́ yẹn o. Ṣe ní béèrè yẹn? Mo ní béèrè ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wọn tó 25 tó yẹ pé wọn lè rántí date mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rántí torí pé kò sínú kẹta mọ́ fíìlì most of the time. Bẹ́ẹ̀ bàbá wa gbà wọ́n ní on the 23rd of May 1986, àbí bẹ́ẹ̀ kọ́ là?
Bẹ́ẹ̀ni.
Mo gbà á. Ògidì Yorùbá wọn bá sọ, mo túmọ̀ ẹ̀. Ẹ ṣeun. Wọ́n wá ní ká béèrè pé ìyàwó béèrè rẹ ní sà. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àwọn èèyàn tó wà lé ní o.
Wẹ́.
Wọ́n ní béèrè pé ìyàwó béèrè rẹ ní sà.
Ọ̀kan ṣoṣo lóòrùn tí fi jọba ọ̀sán.
Ọ̀kan ṣoṣo lóòrùn Tó ń jọba ọ̀sán, òṣùpá náà ọ̀kan ṣoṣo ni.
Ọ̀kan ṣoṣo lòṣùpá tí fi jọba òru.
Ìràwọ̀ ló pé gbèje.
Bẹ́ẹ̀ni, ẹyọ ọ̀kan ṣoṣo náà ni.
Bàbá wa ní ìyàwó kan làwọn ní o. Òun lẹ gbọ́ yẹn o, òun lẹ gbọ́ látẹnu wọn o. Ọláfàrè Ọláwùmí, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun. Àwọn tiwa ní gọ́fàmìntì nìyẹn. Bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò. Káyọ̀dé Samuel Olúkáyọ̀dé, mo kí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ má bínú, n ò lè fojú pa yín rẹ́. Ẹ pẹ̀lẹ́. Bàbá Bọ́láńlé Rájí, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Bẹ́ẹ̀ bá fẹ́ pè wá lórí ètò, ẹ pè wá lórí 443-410-2427. Ẹ bí táyà lè pè wá nìyẹn. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, ìyàwó Sake ló gbórí wọlé yìí o. Ẹ kú àbọ̀ lórí ètò. Ẹ bá kí bàbá wa, ẹ bá lu bàbá wa lọ́gọ̀ ẹnu. Ẹ aya Sake, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa rèé. Ẹ bá béèrè ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè chọ́ọ̀chì tẹ́ ẹ ráyè béèrè o, ẹ béèrè lórí ètò. Àyè wà, àyè orí ọ̀fẹ́ wà. Ẹ béèrè lọ́wọ́ bàbá wa. Bàbá wa ní ká béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ ti bímọ? Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ọmọ mélòó lẹ ti bí?
Ah, ilẹ̀ rẹ̀ a ti bímọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe ìyanu. A ti bí mẹ́rin.
Mẹ́rin, torí gbàdá pé ẹlòmíì á ní ọmọ mélòó bí wọ́n á ní wọ̀nyí kàmọ́ fọ́lọ́mọ wọn lè pọ́n kàmọ́ fọ́lọ́mọ lamẹ́ríkà, òun náà ní file tax. Bàbá wa láwọn ti bímọ mẹ́rin o. Wọ́n ti bí ọkùnrin, wọ́n ti bí obìnrin.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n wá ní ká bèèrè lọ́wọ́ yín pé lọ́wọ́lọ́wọ́ yìí, pé níbo lẹ̀ ń gbé sà? Amẹ́ríkà ni àbí China àbí Nàìjíríà?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà là ń gbé.
Bẹ́ẹ̀ni sà. Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní Amẹ́ríkà làwọn ń gbé o. Òun lẹ gbọ́ yẹn o. Ruth Ọládàdé Jùmọ̀, wọ́n ní wọ́n nàá ó lé mọ́ mi ojú Olúwa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ká bèèrè lọ́wọ́ yín sà pé àwọn ìlú wo, àwọn orílẹ̀-èdè wo lẹ ti rin ìrìn àjò lọ lágbàlá ayé?
A ti lọ káàkiri nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ti lọ fún Ghana.
Ghana.
Fún iṣẹ́ ìránṣẹ́.
Fún iṣẹ́ ìránṣẹ́.
Àti mo ti lọ sí Dubai.
Dubai.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ti lọ sí Paris.
Paris.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ti dé Germany.
Ẹ dé Germany.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ti lọ sí Ireland.
Wọ́n ti lọ sí Ireland.
Sí wẹ́ mélòó ni kàkà?
Ẹ fi Jerusalem sí, ẹ lọ Jerusalem.
A ti lọ Jerusalem. Mo sì ti fi àkókò, mo ti lọ àkókò díẹ̀ ní London.
Ní London.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kódà Nàìjíríà gan, ẹ ti lọ síbẹ̀.
Mo dé Nàìjíríà náà rí.
Àti Amẹ́ríkà gan náà.
Gbogbo ibi tí mo dákọ ṣáájú, ẹsẹ̀ ni mo fi lọ síbẹ̀, ṣùgbọ́n Nàìjíríà, orí ni mo fi rìn débẹ̀.
Ẹsẹ̀ lẹ fi lọ síbẹ̀. Ó lẹ́bi débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lẹ́gbọ́n yẹn o. Bàbá wa ti rìnrìn àjò káàkiri káàkiri. Mo lẹ́yìn àlejò wa táwọn wọlé o. Sàmí Dàìró, ọ̀rẹ́ mi, òyìnbó olórin, bóyá tẹ gìtá ló ń fọn, ló ń tẹ keyboard, ló ń kọrin. Àwọn tí wàá New York nìyẹn. Sàmí Dàìró, àwọn awo ayébẹ́lẹ́, ẹ kú àbọ̀ lórí ètò, mo rí yín o. Olúwa fún mi láyọ̀, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ah, ìyá wa, ìyá Rúùtù Àpáta, ìyá kọ́ mi ò máa ṣẹ́ fóònù. Ìyá Àpáta wọlé, ìyá wọlé o, ẹ kú àbọ̀. Bàbá wa rèé lórí ètò, ìyá Àpáta. Ẹ wo orin ilà play, ẹ wọlé sásìkò, ẹ wo.
Bàbá wa, bàbá wa, Jésù ní bàbá tiwa.
Wọ́n ní tá a bá pe rí àparò ajáko, à ń kọrin ìyá Àpáta lọ́wọ́. Ìyá Àpáta wọlé, ẹ̀rí pọ́kọjá àbíkíáfù. Mo kí yín o. Ọláwùmí fẹ́ Babalọ́lá, wọ́n ní that's my daddy, missing you. Èèyà.
God bless you, God bless you.
Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, Wọ́n ní àlejò ńlá lẹ́gbà lónìí o, bàbá ló ń ta ó kọjá bìkíáfù.
Ẹ ṣé, God bless you.
Ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní daddy, ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá.
Ẹ ṣé. Ẹ ṣé gan.
Tí molúpọ̀nà àwọn òyìnbó olórin mò ní ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀, gbogbo yín la rí, gbogbo yín la rí, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ẹ wo Ṣọ́wọ́nyá lètò tó ń lọ o, ẹ gbọ́dọ̀ mí ìṣe ẹ̀ gẹ́gẹ́ bá ti máa ń sọ. Tẹ́ bá ti mí ìṣe ẹ̀ bí ìgbà tẹ́ fọwọ́ ẹ̀gùn pa tẹ́ fi so ògiri gbígbẹ ni ẹ má mí ìṣe àtọ́. Olúwàbùnmi fẹ́ Babalọ́lá, wọ́n ní ṣọ́wọ́ ń yá yẹ ẹ̀sọ́ wọ́n ń yá ẹsẹ̀ ń yá ẹnu gan ń yá bẹ́ẹ̀ yẹn ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ wo ẹjẹ́ gbọ́ ni ìyá kọ́ mi ò máa ṣe fòun díẹ̀ ná fún ìṣẹ́jú mélòó kan ká tó bẹ̀rẹ̀ béèrè gé.
Olúwa, má fẹ́kẹ́ yíyẹ ní ọba ògo. Ọba àìkú Elédùmarè, má fi jó jíjó ní Olúwa. Má fi jíjó ní Olúwa.
Ìyá kọ́ mi ò máa ṣe fóònù ìyá àpáta, wọ́n ní bàbá wa nìyẹn, bàbá wa ìlú fóyè, bàbá wa dáadáa, Kẹ́mi Ọláògùn o, ṣọwọ́ ń yá, bàbá wọn kì í yín.
Ẹ ṣé, àdúpẹ́.
Ìyá àpáta nu.
Ẹ ṣé.
Ìyá àpáta kan Maryland kan.
Ìyá àpáta, ẹ ṣé o.
Ẹ kú àbọ̀ ìyá rí yín. Ẹ bàbá wa, wọ́n ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé lẹ́yìn kẹ́ ẹ wàásù o, pé iṣẹ́ mi wo lẹ tún lè ṣe o?
Ah, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, I'm a professional nursing assistant. By the grace of God, I have my certification in phlebotomist. And not only that, gbogbo nǹkan wọ̀nyí is not an option. You see, kì í ṣe pé ó wù wá la fi sílẹ̀. You see, bí ó ṣe pé ìpè Olúwa, onírúurú ìpè ní kálukú máa ń gbà. Ìpè tí a pè mí kò fàyè sílẹ̀ Láti ṣe.
láti ṣe àwọn iṣẹ́ yẹn. So lẹ́yìn àwọn iṣẹ́ tẹ kálẹ̀ yẹn, iṣẹ́ mi wo lẹ tún lè ṣe?
Ah, kí n tó bọ́ sẹ́nu iṣẹ́ Olúwa, I was a construction surveyor, contractor, so I mean construction survey.
Sọ̀bí ẹ máa ṣe sọ̀bí yìí.
Yeah, I was in.
So ẹ mọ̀ nípa ilẹ̀ gan nu.
Yeah, I was in construction.
Oh God.
So by the grace of God, mo sì ní orí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tí mo fi sí ọ̀nà tó lọ sí láti Ìkìrun lọ sí Ìlá, àwa la rehabilitate ẹ̀ nígbà náà pẹ̀lú Port Construction Company.
Nígbà náà.
So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, gbàtà rẹ̀ ti fìyẹn sílẹ̀ àti kẹ̀yìn sí, so àti kẹ̀yìn sí, so a ní oore ọ̀fẹ́ láti padà sínú ẹ̀ mọ́. Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá. Mọ́mí wa Olúfúnkẹ́ Bánkọ́lé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Bàbá wa là ń gbà lálejò lónìí o, bàbá wa, bàbá Ìlúfóyè, àwọn lẹ rí lórí ètò wa lónìí. Ẹ sì mọ̀ rí wọn báwọn náà á ti bẹ̀rẹ̀ lónìí nù, ẹ mọ̀ rí wọn, ẹ mọ̀ rí wọn. Ẹ bàbá wa, wọ́n ní béèrè béèrè kan o, wọ́n ní ó dà pé lọ́dún tó kọjá àwọn kan láwọn rí yín ní di politics. Ṣé ìyẹn iṣẹ́ ara ṣẹ́ tẹ̀ ń ṣe ni, bàbá wa?
Ah, ok.
Lórí àdárúkọ yẹ ẹ mọ iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣe, ìyẹn òun ṣe sẹ́ẹ̀.
Ẹ kí wá ní?
Ojúṣe kálukú ni.
Ojúṣe wa ni láti ṣe politics.
Bẹ́ẹ̀ni, Ojúṣe kálukú ni. Tí a bá wò ó, pàápàá ojúṣe ìránṣẹ́ Ọlọ́run ni. Bó tilẹ̀ jẹ́ pé a ti fi ọwọ́ míì mú lónìí.
Wọ́n ti sọ́ di nǹkan míì.
Nígbà tí a gbé sílẹ̀, tá a gbé jù sílẹ̀, kò síbi kankan tó máa ń vacant. Ìgbà tá a ti gbé jù sílẹ̀, àwọn tó nídìí ẹ̀ sì gbé.
Lálẹ́ gbé.
Bí wọn ò tiẹ̀ lété fún, bí wọn ò tiẹ̀ léètò fún, bí wọn ò tiẹ̀ nípinnu fún, bí wọn ò tiẹ̀ ní rere kankan tí wọ́n fẹ́ fi ṣe, wọ́n gbé.
Wọ́n gbé.
Ṣùgbọ́n tá a bá wò láti inú Bíbélì, láti inú Bíbélì, Àwọn tí Ọlọ́run gbé lé lọ́wọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run gan-an Ṣùgbọ́n asápò ní díẹ̀ sí.
Bẹ́ẹ̀ni sà. Láti lórí Bíbélì. Ìránṣẹ́ Ọlọ́run ni.
So gbàtà àdẹ ti sápò ní díẹ̀, àbà bó ti wù kó rí, ẹnikẹ́ni ló lè gbé.
Tó lè gbé.
Sí, so Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bó ṣe wù wọ́n.
Wọ́n á lè ṣe bó ṣe wù wọ́n.
Ìdí nìyẹn tí wọn ò ṣe ṣe pẹ̀lú ètò Ọlọ́run mọ́ lónìí. Sí, tabadẹ́ wo nígbà nínú ayé Bíbélì, nígbà tí Dáfídì wà ńbẹ̀, Mósè, he was a politician.
Bẹ́ẹ̀ ni sà.
David, he was there. Wòlíì Ezekiah ọba, he was there. But gbogbo àtàwọn yẹn tẹ́ ń ṣe ìjọba pẹ̀lú ọkàn Ọlọ́run, ìlú dùn, ìlú rójú. Ìsìn Bíbélì wípé nígbà tí ènìyàn tí olótìtọ́ bá wà lórí àga, ó ní ìlú arójú, ìlú a máa rójú. You see, so ṣùgbọ́n lẹ́nìí, ìgbà tí gbogbo ènìyàn kọ̀ ọ́ sílẹ̀, ẹ̀mí Ọlọ́run ló sọ fún mi wípé kí ni ó fà á tí kí ló burú nínú pé kí Kìrìsìtẹ́nì kó ṣe àwọn nǹkan wọ̀nyí. Ìdí nìyẹn tí mo ṣe dìde nípa oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú ìtọ́ni Ọlọ́run.
Tí mo dẹ̀ lọ síbẹ̀ and we bless God, we make we akópa.
Ẹ̀ṣẹ̀ lè tọ́lọ̀ ràn yín.
Àkópa sí ilé ìtọ́lọ́run rán wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù tó ń bá ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ṣe fẹ́ lọ síbẹ̀, wọn á ní tẹ́ ẹ bá lọ síbẹ̀, ẹ dọ̀tí, tẹ́ ẹ bá lọ síbẹ̀, ẹ bàjẹ́, tẹ́ ẹ bá lọ síbẹ̀ kí, but tí kí ló fẹ́ bà yín jẹ́? N tí ò bá ti bà yín jẹ́ ní church, kò yẹ kó bà yín jẹ́ níta. You see, ìgbàgbọ́ tá a bá gbà, ó gbọ́dọ̀ dá wa lójú débi pé a gbọ́dọ̀ lè fògùn ẹ̀ sọ̀yà. Yorùbá wọ́n ní ojú mọ́ wo ná mọ́ wo oòrùn, ojú yóò lè bá yàn kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
You see, ìgbàgbọ́ tá a lè dánwò níta, ìgbàgbọ́ yẹn ò lè ajẹ́ kí ìgbàgbọ́ yẹn gan ò léso.
Bàbá. Kò léso.
Ìgbàgbọ́, Bíbélì sì pé kò sẹ́ni tí ó tan àtùpà tí ó gbé sábẹ́ àsùnwọ̀n.
Kò ní hàn.
Kò ní hàn. You see, aláti gbé sókè àsùnwọ̀n. Ìgbàgbọ́ tá a gbà, Christianity wa, ìgbàgbọ́ wa, kì í ṣe inú church nìkan ló ti wúlò. A gbọ́dọ̀ jẹ́ kó ní ipa nínú ayé sáwọn èèyàn wa káàkiri.
Kó nípa sáwọn èèyàn wa.
You see, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí, ẹlòmí, ọ̀pọ̀lọpọ̀ ti dọ̀tá mi tó pé mo lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ lọ sí politics.
Wọn ní "Daddy, àì ti ṣubú wẹ́ẹ́."
Wọn ka Bíbélì ni.
You see, wọn ní ẹ ti ṣubú, ah daddy, ah, nǹkan burúkú lélẹ́yìí, kíní kan wẹ́. Ah, ìgbà tí wọ́n ń ṣe interview fún mi, nígbà tí wọ́n fẹ́ ṣe screening fún wa fún ti Senate tí mo lọ fún, àwọn ikọ̀ tó wá láti Àbújá, nígbà tí wọ́n ń sọ, tí wọ́n bi mí ní béèrè, wọ́n láwọn notice pé ìṣe sọ̀rọ̀ mi àti àwọn ìwé mi tí mo kó wá, àwọn rí i pé I'm a full time pastor, I'm a full time minister. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ní pastor, wọ́n ní síbẹ̀ mọ̀ pé politics dirty.
Dirty.
Pé politics ó dọ̀tí, pé àwọn pé olóṣèlú gidi lòun, ẹni tó jẹ́ chairman wọn nìyẹn, Alhaji dẹ̀ ni, olóṣèlú gidi lòun. Ó ní àwọn mọ̀ pé àwọn táwọn ń ṣe politics, àwọn ò dáa, pé àwọn ò lóòótọ́, pé ìdọ̀tí ni, ìdọ̀tí lòṣèlú. Báwo lẹ́yìn odidi àlùfáà ẹ ṣe wá sọ̀kalẹ̀ wá láti pé kẹ́ ẹ wá máa ṣe politics? Ìṣẹ̀lẹ̀ ṣé kìí ṣe pé ìṣubú lèyí? Mo ní wẹ́, mo ní kìí ṣe ìṣubú. Mo ní ṣé ẹ fẹ́ kí n dáhùn? Wọ́n ní fẹ́ kí n dáhùn. Ok, mo ní kí ló sọ politics di dirty lẹ́ni?
Dirty.
Nítorí pé ẹ̀yin èèyàn tẹ́ wà ń bẹ, ẹ dọ̀tí.
Ẹ̀dọ̀tí.
Tí ènìyàn mímọ́ bá wà nínú politics, yóò mọ́. Bíbélì wípé sọ igi di rere, èso rẹ̀ ó sì di rere.
Rere.
That's what the Bible says. So bí èèyàn tó mọ́ bá wà nínú politics, politics á mọ́. Ọ̀rọ̀ búburú kò ní máa jáde sí òṣèlú mọ́. Ṣùgbọ́n nígbà tó pé ní ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ lénìí, wọn ò lété fúnlùú, wọn ò lété fáwọn èèyàn, wọn ò lété fórílẹ̀-èdè. Òun ló mú kó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ gúdú jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti fail níbi tí wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó wọnú òṣèlú lọ. So ẹ̀mí failure yẹn, ohun tó mú kí wọ́n fail yẹn náà gbé lọ síbẹ̀. So therefore, wọn ò lété fẹ́nikẹ́ni, wọn ò lété fúnlùú, wọ́n fẹ́ bàjẹ́ ni, wọ́n tara wọn ní wọ́n bá lọ. You see, nígbà tá dandan ní fọmọ Ọlọ́run láti dìbò. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ dìbò.
Ìbò.
Ní wọ́n bá kó èṣù mẹ́ta kalẹ̀, àmú kan nínú mẹ́ta náà ni. Àmú kan nínú èṣù mẹ́ta yẹn náà ni. A gbọ́dọ̀ dìbò gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Tá a bá dìbò, a ti ṣe lòdì sí òfin Ọlọ́run. Bíbélì sì wípé ẹ máa bọ̀wọ̀ fún àwọn adarí yín tí a gbé sókè fún yín. Bó bá ti jẹ́ pé ní èṣù náà ló wà lórí àga, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ni tá a bá tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, when you see Moses, nígbà tó fẹ́ kó ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Egypt, ẹ rí i pé gbogbo negotiation tó ń ṣe pẹ̀lú Pharaoh, that's politics.
Egypt. Politics.
Gbogbo negotiation yẹn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ń tọ́ ló ṣe ń ṣe. You see, and ó dẹ̀ ṣe títí títí, ó dẹ̀ fi kó àwọn èèyàn jáde. Ó convert, ó communicate pẹ̀lú àwọn ọmọ Israẹli, ó communicate pẹ̀lú Pharaoh.
Pharaoh.
Politics nìyẹn. Ó dẹ̀ fi kó wọn jáde bí ìtọ́ni Ọlọ́run. You see, so Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìdí nìyẹn, ohun tó sún wa lọ síbẹ̀ nìyẹn. Tí a bá ta kété sí i, tá a sì ń gbàdúrà ní church pé Olúwa tó Nàìjíríà ṣe, Olúwa tó lu wa ṣe, Olúwa tó ṣe, Olúwa tó ṣe, Olúwa tó ṣe, sáńgẹ́lì á sọ̀kalẹ̀ wá ni?
Láti wá túnṣe.
Áńgẹ́lì ò ní sọ̀kalẹ̀ wá, àwa náà ni yóò lò. Àṣìṣe tí a máa ń sọ ni pé ìjọba wa kì í ṣe ti ayé yìí. Ẹ má jẹ́ ká tara wa. Jésù Kristi, ìgbà tó fẹ́ fi jọba, ó ní kí wọ́n fi ń jọba, òun wá fún ìhìn rere ni. Yes, mo túmọ̀ àárín yẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà tó lè yé wọn. Báwo la ṣe lè fi Jésù jọba láyé ńgbà táwa wà láyé?
Àbí?
Ayé bàjẹ́ ni Jésù wá.
Ẹ lè wá láti wá túnṣe.
Ọ̀run níjọba rẹ̀ wà. Ayé bàjẹ́ ló wá, ló sọ̀kalẹ̀ wá. Gbà tó dẹ̀ ti tún ṣe tán, á fi lé wa lọ́wọ́ ni. Bí nígbà tí Nàìjíríà tó bá dàrú láyé, tàbá Trump, president America, ó lè lọ síbẹ̀ Kó lọ bá a negotiate, Kó bá a tún ṣe.
America. Ṣe. Á padà
Tó bá tún ṣe tán, kò gbọ́dọ̀ tó wá jòkó kó ló mọ̀ sí president wa lọ. Á padà sílùú ẹ̀, á dẹ̀ fi lé wa lọ́wọ́. Mo ti bá yé tún ṣe. So ká ní pé, ah, Trump má lọ mọ́ o, ìwọ lọ́mọ sí president wa níbí. No, no, we are there as long as táwa sì wà ń bẹ̀, àwa náà là á mọ̀ ṣe nǹkan wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín sà. Òun náà ti bá wa tú oyin o. Ẹ̀ńtẹ́ ní onígbàgbọ́ ò gbúdọ̀ lọ sínú òṣèlú. Ẹ lọ ka Bíbélì yín kó ló di pé wọ́n yan ọba Ísírẹ́lì gan-an. Àwọn prophet, àwọn náà ń darí ìlú, náà ń darí ìlú. Ẹ lọ kà á, ẹ lọ kà á. Èmi gan, ẹ wo 2023, àjọ ń lọ ni, àjọ ń lọ ni. Mo rí yín o, Alẹ́gẹ́lẹ́ Rifat, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rẹ́yìn náà. Mọ́mí wa Olúfúnkẹ́ Bánkọ́lé, mo rí yín. Tèmiládé Tina èyí mo gbẹ̀, mo rí yín o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ̀yà àpáta wọn tẹ̀kọ́ àwọn kankan, wọ́n ní, "I'm proud of my pastor, really moving us forward in our family church. Better come."